Ohun táyé bá sọ ọ́ dà, ṣe bọ́hun ni wọ́n ò fi ìbú ọ̀ bódọ́lá o. Ohun táyé bá sọ ọ́ dà, ohun táyé bá sọ ọ́ dà, ṣe bóun ni wọ́n ò fi ìbú ọ̀ bódọ́lá o. Ní ohun táyé bá sọ ọ́ dà, ṣe bóun ni wọ́n ò fi ìbú ọ̀ bódọ́lá o. Ohun táyé bá sọ ọ́ dà, ohun táyé bá sọ ọ́ dà, ṣe bóun ni wọ́n ò fi ìbú ọ̀ bódọ́lá o. Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin aráalé. Mo kérò gúúsù, mo kérò àríwá, mo kérò la ọ̀rùn, mo kérò wọ̀ ọ̀rùn, mo wá kí yín tológun tológun, bẹ́ẹ̀ mo kí yín tẹ̀sọ́ tẹ̀sọ́. Màámi, mo wá kí yín ní Ọ̀rẹ́gùn Ilé Ìlà níbi tí ojúmọ́ ti ń mọ́ wá. Mo kẹ́yìn ìyá mi o, mo sì kẹ́yìn bàbá mi jákèjádò orígun mẹ́rin àgbáláyé. Sàlàáfíà ni mo bá yín, ẹ sì kú bójú ọjọ́ ṣe rí o. Kábíyèsí Ọlọ́run, ọba tó ní dédé lọ́dọ̀, ọba tó ń pa àwọn àyànfẹ́ rẹ̀ mọ́. Sákìkì yìí náà rèé o, ọ̀dọ́mọdé aláwàdà tí gbogbo yín mọ̀ káàkiri orígun mẹ́rin àgbáláyé. Mo dáńtọ́ ni mo ṣe máa ń sọ pé ọ̀rọ̀ kọ̀ọ̀rọ̀ ńlá tí gbé nínú mi johun ejò lè gbé fàyàfà. Ọmọ bíbí ìlú Ondo State ni mí o, ṣùgbọ́n wọ́n bí mi sí ìlú kan, ìlú ńlá, ìlú tá a jẹ́ òkè ń bẹ̀ ní ọ̀sán gangan tó so ohunkóhun tẹ́nikẹ́ni lè ṣe sí i. Déèdè ẹ ọmọ Ìjẹ̀bú alárẹ̀rẹ̀ bá wà níbẹ̀ náà rọ ìmú kí wọ́n o ṣàlàáfíà rẹ wà. Mo bá mi ṣe jọ́mjọ́m nọ́dọ̀ rẹ níbẹ̀ nọ́dọ̀ tèmi náà níbẹ̀ ṣó mi ṣe jọ́mjọ́m o. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ tó mú mi máa kọrin pé ohun táyé bá sọ ọ́ dà, ṣe bọ́hun ni wọ́n fi ìbúwọ̀ bódọ́lá o. Ohun táyé bá sọ ọ́ dà, ohun táyé bá sọ ọ́ dà, ṣe bọ́hun ni wọ́n ò fi ìbúwọ̀ bódọ́lá o. Kábíyèsí Ọlọ́run ọba tó ní déédéé lọ́dọ̀. Ìyá wa kan ló ṣe ohun ọ̀tún o, ajígbọ́tọkọ là á sì máa pè wọ́n. Àwọn èèyàn bẹ́ẹ̀ bá rí i pé ní gbogbo ìgbà ọ̀rọ̀ mi máa ń bígbà tó jẹ́ pé ìsọ̀rọ̀ sí mi bígbà tó jẹ́ pé mò ń support obìnrin ni. Anyway, obìnrin tó bá jọmọ ẹlẹ́gbẹ́ omi, bó o bá sọ fún mi pé nínú ìsọ̀rọ̀ sí mi pé mò ń support wọn, mo lè agree pẹ̀lú ẹ. Ṣùgbọ́n ẹni tó bá kì í sọ ọmọ ẹlẹ́gbẹ́ omi, bó o bá wí fún mi pé mò ń support irú obìnrin bẹ́ẹ̀, irọ́ ńlá ni. Torí gbogbo nǹkan tí n bá sọ láti January wọ December, eléyìí tó jù ń bẹ̀ máa ń dá lórí ọmọ ẹlẹ́gbẹ́ omi ni. Kí ló sì fà á tó dàbí pé bóyá nínú ìsọ̀rọ̀ sí mi, bóyá ó máa ń favour ọmọ ẹlẹ́gbẹ́ omi tó bá ti jẹ́ obìnrin? Gbogbo nǹkan tó bá ti ń jẹ́ ẹgbẹ́, ẹgbẹ́ oṣó, ẹgbẹ́ àjẹ́, ẹgbẹ́ ẹlẹ́bọ lóògùn, ẹgbẹ́ emèrè, ẹgbẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ omi, ẹgbẹ́ Ọ̀ṣun, ẹgbẹ́ Olúwẹ̀rí, ẹgbẹ́ alára agbó, ọgbẹ́ ọlọ́pàá kan, ẹgbẹ́ Yemọja, gbogbo àwọn ẹgbẹ́ wọ̀nyí, nínú awo nìkan ẹgbẹ́ 16 la ní. Nínú awo nìkan ẹgbẹ́ 16 ní ń bẹ ní ibẹ̀. Ṣùgbọ́n ní gbogbo ẹgbẹ́ 16 tó wà nínú awo ṣíṣe, kò sí kankan nínú wọn tó jórísun omi. Ẹsẹ̀ yẹn lé ní. Bí nínú sọ̀rọ̀ sí mi, bínú ìsọ̀rọ̀ sí mi bá ń favour obìnrin lónìí, ó ń favour omi based on pé ìwọ tó lọ fẹ́ ọmọ omi sílé, ó máa kó o tó fẹ́. Kò sí bí èèyàn kankan nínú wa bá a ṣe fẹ́ fẹ́ obìnrin tá à ní mọ irú obìnrin tá a fẹ́. Kìí ṣàwọn ọkùnrin tá a wà láyé òde òní ni. Obìnrin tá a ní intention láti fẹ́ sílé gan, ordinary boyfriend and girlfriend wa, a máa ń ṣèwádìí wọn láti mọ eré èèyàn tó jẹ́. So ìwọ tí orí bá ti wá bá ṣe é, tó ṣèwádìí èèyàn tó mọ̀ pọ̀ ọmọ ẹlẹ́gbẹ́ omi ni tó wá fẹ́ sílé, tó jẹ́ pé adùn ara rẹ̀ nìkan ló fẹ́ mọ̀, ògo rẹ̀ tó ń bá lò ló fẹ́ mọ̀, ẹ gbogbo àwọn dédédédé náà ó dùn ó ṣe kíní kan yẹn ló fẹ́ máa bá polongo. Àwọn nǹkan tó wá jẹ́ àgbélébù tiẹ̀, ò wá ṣetán láti bá gbé e.
Àwọn ibi tóun náà ti kokù, ò ṣetán láti ràn lọ́wọ́ ní koríta ọ̀hún. Nígbà tó ràn án lọ́wọ́ tó gbé ọ gòkè àgbà tán, ló wá fẹ́ rí mi rẹ̀ láàtàn mọ́. Nígbà tó ràn án lọ́wọ́ tó sọ ọ́ dèèyàn tán, nígbà yẹn ló wá fẹ́ rí mí ẹ̀ láàtàn. Gbogbo ìgbà ni mo máa ń sọ fún yín pé kìí ṣe pé gbogbo obìnrin náà ló dáa. Àwọn náà máa ní àgbélébùú ara wọn, àwọn náà máa níbi tí wọ́n ti kóku. Ṣùgbọ́n kí nìdí tó o ṣe fẹ́ nígbà tó mọ̀ pọ́ ọmọ ẹlẹ́gbẹ́ omi ni? Wéè ṣàròbó, ìwọ náà ti pẹ́ díẹ̀ nínú ayé yìí. Wéè sọmọ tá a ṣe ń kọ tẹ̀ǹtẹ́ tẹ̀ǹtẹ́ fún tẹ̀ǹtẹ́ o, ó fẹ́ gbà àbúrò tẹ̀ǹtẹ́ o, ó fẹ́ gbà àbúrò. O kì í ṣe tẹ̀ǹtẹ́, o kì í ṣàròbó. Bó o ṣe wá sọ fún mi pé o mọ̀ pọ́ ọmọ ẹlẹ́gbẹ́ omi ni kó o tó fẹ́ ẹ sílé, bó o ṣe wá fẹ́ sọ fún mi ni kò tí ì yé mi. Ó mà pọ́ ọmọ ẹlẹ́gbẹ́ omi ni kó o tó fẹ́ ẹ. Ó mà pé bó o bá fẹ́ adùn ni, ìwọ fúnra lára rẹ sọ ọ́. Mo jí bó o bá fẹ́ mi, ayé mi máa ní ìtumọ̀. Bó bá tiẹ̀ jọ ọmọ méjì péré ló bí fún mi, mo mọ̀ pé ó máa dáa. Má wò mí bí mo ṣe wà yìí, ó máa dáa. Mo máa kàwé, mo kàwé, mo ní pálí. Ìṣòro ló dorí ògo mi kodò, ṣùgbọ́n mo nígbàgbọ́ bó o bá fẹ́ mi, nǹkan máa dáa. Mo nígbàgbọ́ bó o bá accept mi gẹ́gẹ́ bí ẹni ọkàn rẹ, ayé wa máa ní ìtumọ̀. Ìwọ fúnra lára rẹ sọ nígbà pé nígbà wáṣẹ̀ wá, nígbà tẹ́ ẹ sì jọ ń ráyè tẹ́ ẹ ń ta omi síra yín lára ní odò ìfẹ́, nígbà tẹ́ ẹ ráyè tó sì jẹ́ only sugar in my tea, you are my life, you are my destiny helper. Ẹ kì í sì pẹ́ lọ sí etí kànga kẹ́ ẹ lọ máa fa omi. Àtọ́jọ́ tẹ́ ẹ ti lọ ń fa omi nínú kànga ọ̀hún, kò sí kankan nínú yín tó rí kànga ọ̀hún kó sí. Bí kì í ṣe pé olólùfẹ́ yín láwá tá máa bá ẹ fa omi. Omi tó ń bá ọ fà nínú kànga yìí, òun ló jẹ́ kó o máa rí pé olùrànlọ́wọ́ ló máa jẹ́. Wọn ì pẹ́ lálàá, wọn ì pẹ́ lálàá kan láwọn àwọn ń fa omi, ó ti wá rẹ àwọn kódà gan dóró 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 gan fẹ́ ó fẹ́ ó fẹ́ ó fẹ́ fà mí sínú kànga ni. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ rẹ tó sáré wá tó gba dòrò ọ̀hún lọ́wọ́ mi, tó sì bá mi fa omi ọ̀hún sókè. Àwọn ọkùnrin èèpẹ́ dé ti kànga, àbí náà ìfẹ́ bá ń jó wa, àìpẹ́ dé ti kànga o, láti lè jẹ́ kí a kó o mọ̀ pé a ti rí ọ pé olùrànlọ́wọ́ obìnrin ló máa jẹ́, láti lè jẹ́ kó o mọ̀ wípé aláàánú obìnrin ló máa jẹ́, láti jẹ́ kó o mọ̀ pé alátìlẹyìn obìnrin ló máa jẹ́. Nígbà tó o wá jẹ́ alátìlẹyìn obìnrin fún wọn tán o, màmá, kí náà fi san fún ọ? So bó o bá wá rí àwọn fídíò mi, bó o bá bá fídíò mi sálábàápàdé, tó o bá wá wò pé nínú sọ̀rọ̀ sí mi pé mi ìmọ̀ wá obìnrin àbí mi ìmọ̀ bí obìnrin ṣe burú tó, tàbí sọ̀rọ̀ sí mi òun wò pé bóyá ó fẹ́fọ̀ obìnrin, má rò bẹ́ẹ̀ o. Ohun tó fà á tí ohùn mi fi rí bẹ́ẹ̀ ni wípé ọ̀rọ̀ ẹmẹlẹ́gbẹ́ omi là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin dẹ̀ríkà tó fẹ́ obìnrin, a máa ń ṣèwádìí láti mọ irú obìnrin tá a fẹ́ fẹ́. Nígbà tífẹ́ bá sì ń yí wa lórí lọ́wọ́, a kì í pẹ́ dé etí kànga. Bí pé ká máa fa omi kí dòrò fẹ́ fà wá sínú kànga ni, kí ìwọ wá sáré wá gẹ́gẹ́ bí aláàánú Samaria kó wá gba dòrò lọ́wọ́ wa. Ọkùnrin ọ̀hún ti ń jẹ́ kó mọ̀ pé olùrànlọ́wọ́ obìnrin ló máa jẹ́. Ọkùnrin ọ̀hún ti jẹ́ kó mọ̀ pé aláàánú obìnrin ló máa jẹ́. Bó o bá fẹ́ mi, ayé mi màmá ní ìtumọ̀ o. Bó o bá fẹ́ mi, ògo yìí màmá búyọ, mo kàwé dáadáa. Ìṣòro ló sórí àgbà mi kodo. Èyí ni ìgbàgbọ́ tí wọ́n fi gbé ọwọ́ nú agbami ìfẹ́. Èyí ni ìgbàgbọ́ tí wọ́n jẹ́ kó o ní wípé òní tó ń wò yìí, bó ni yìí ṣe rí yìí, ọjọ́ ìbànújẹ́ lòní jẹ́ o. Ṣùgbọ́n bó o bá ti gbà mí láti jẹ́ ọkọ fún ọ, mo nígbàgbọ́ pé ìgbà máa yí padà. Ìwọ náà sì switch sínú agbami ìgbàgbọ́ yìí. Ṣé nǹkan yí padà bí kò yí padà? Ṣáàánú fọhùn àbá àánú ò fọhùn? Àánú mà fọhùn. Bọ̀dá wa yóò mà nílé lórí tẹ́lẹ̀, ó mà dẹni tí ń kọ́lé. Bọ̀dá wa yóò mà ra mọ́tò rí láyé rẹ̀, ó mà dẹni tí ń ní mọ́tò. Kò tí ì gbé nǹkan eré ṣe nínú ayé rẹ̀ rí, ṣùgbọ́n torí pé ó nígbàgbọ́ pé bóun bá fẹ́, ayé òun máa ní ìtumọ̀. Ó fẹ́ o, ayé rẹ̀ sì ní ìtumọ̀.
Ṣùgbọ́n nígbà tá ayé tiẹ̀ nítumọ̀ tán, ṣó padà fi mọ̀ ọ́? O mọye ìlérí tó ti ṣe fún wọn pé láà, ìwọ nìkan ló lè jọ obìnrin láyé tí mo wá yìí o, ìyìn lè fẹ́ lòmíì láyé tí mo wá yìí, ìyìn lè dáyà kọ obìnrin míì. Ṣùgbọ́n lónìí ńkọ́, ṣé wọ́n mú ìlérí wọn ṣẹ? Ibi tó fi dàbí pé ọ̀rọ̀ wa ń favour obìnrin nù, kì í sì ṣe gbogbo obìnrin, èyí tó bá jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ omi nìkan láàárín wọn ni. Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó fẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ omi mọ̀ pé ọmọ ẹlẹ́gbẹ́ omi ni ọ́, kí wọ́n má bá ẹ gbádùn adùn ara rẹ o, kí wọ́n má bá ẹ gbádùn ògo rẹ o, kó wá di bí àgbélébù tiẹ̀ kán wá sọ pé àwọn ò ní bá ọ gbé e. Kò sẹ́ni tó pé o, kò sẹ́ni tó wá ilé ayé yìí tó pé tí ò ní àgbélébù tiẹ̀. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí náà, èmi náà máa dá láyà ara tèmi náà. Ọlọ́run mà ló ń ràn ẹ́ kálukú lọ́wọ́ o. Mi mà sọ fún ọ pé mo pé tí mo ṣe wá ń polongo níwájú rẹ̀, ṣùgbọ́n ṣe ni mò ń sọ fún ọ pé àwa ti fi àná ṣubú, a sì ti fi àná yẹn, a ti fi realize àṣìṣe wa, a ti wá dúró gẹ́gẹ́ bí ajá tí ò ṣetán láti padà sí ìdí èébì ẹ̀, tá a sì ń sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn létí. Mi lọ́sẹ̀ tí mò ń tà fẹ́yàn, mi lówó kánsẹ́lì tí mò ń gbà lọ́wọ́ èèyàn, a sì lófin lórí ètò yìí. Bó o bá pè mí, bí n bá bá ẹ sọ̀rọ̀ owó, block mi lẹ́sẹ̀kẹsẹ̀. Bó o bá pa mo send message sí ẹ, mo lọ ń bèrè owó, àbí iṣẹ́ kan wà tí mo fẹ́ tà fún ọ, òróró kan wà tí mo fẹ́ fún ọ, ìwẹ̀ kan wà tí mo fẹ́ fún ọ, kó o wá wẹ̀ kó o lọ mówó wá, block mi lẹ́sẹ̀kẹsẹ̀. Kò sóhunkóhun tí mo fẹ́ jẹ lérè nínú òótọ́ tí mò ń sọ fún ọ yìí o. Gbogbo nǹkan tí mò ń bá ọ sọ yìí kì í ṣèpolówó ọjà o, kì í ṣèpolówó oògùn o, kì í sì ṣèpolówó kánsẹ́lì. Ṣùgbọ́n Bíbélì mi fi yé mi, ó ní ìwọ yóò mọ òótọ́, òótọ́ yóò sì sọ ọ́ di òmìnira. Ọjọ́ tó òótọ́ bá ti sọ ọ́ di òmìnira, ọjọ́ yẹn ni ọ̀tá rẹ ti ṣẹ̀ sí. Ọjọ́ tí òótọ́ bá ti sọ ọ́ di òmìnira, ìjọ yẹn ni ẹni tó ń fojú rẹ gbolẹ̀ máa dẹni àbùkù láwùjọ. Ẹni bá fojú àná wò kó ẹ bọ̀rọ̀ máa bọ́ lásán. Bó o bá torí ipò tó o bá ọmọ ẹlẹ́gbẹ́ omi lánàá, bó o bá rò pé ipò bẹ́ẹ̀ náà ló wà lónìí, irọ́ ni o. Ìdí ni pé o mọ nǹkan tí àwọn áńgẹ́lì rẹ ti bá sọ lẹ́nu àná sóní. Lẹ́nu àná òun sóní yìí, o ò tí ì mọ nǹkan táwọn áńgẹ́lì rẹ ti bá sọ. Ìṣípayá tí wọ́n ti fún kílẹ̀ tó mọ́, o ò tí ì mọ̀. Àgbékalẹ̀ tí wọ́n ti ṣe nípa rẹ láti lè dá ọmọ dáadáa, láti lè jẹ́ kó o mọ èèyàn tó o jẹ́ sí, kò yí ọ, ìwọ gan ò mọ̀. Má fojú àná wò ó. Ipò tó wà lánàá ká ló wà lónìí o. O lè máa wò pé kò lówó lọ́wọ́, o lè máa wò pé kò lẹ́nìkan, o lè máa wò pé bó o bá ti fún lówó oúnjẹ kò sí bó ṣe lè jẹ́ ènìyàn. Ọ̀rẹ́ wa, má jò kó kúrò nínú ilé rẹ o, torí bó bá kó kúrò nínú ilé rẹ. I laugh in Madagascar language. I laugh in Madagascar language. Ó dọjọ́ tó o bá sọ ohun tó o nínú kó o tó mọ̀ pé ó dájú wúrà àti fàdákà lọ o. Ọmọ ẹlẹ́gbẹ́ omi tó wà lábẹ́ òrùlé rẹ rí tó ń fojú ẹ̀ gbolẹ̀ yìí, ó dọjọ́ tó o bá lọ kó o tó mọ iyì rẹ̀. Wọ́n lè máa sọ̀rọ̀ òdì sí lóòótọ́, wọ́n lè máa kẹ́gàn rẹ̀ lóòótọ́, wọ́n lè máa pè lẹ́ni àbùkù, wọ́n lè máa pè lẹ́ni ẹ̀gàn. Ọkọ rẹ̀ lè fi máa wọ́lẹ̀ tararatara, kó máa tú ìró lídìí rẹ̀ lójoojúmọ́, kí wọ́n sì máa kó bẹ́ẹ̀tì máa kẹ́gbàbò lórí. Gbogbo nǹkan ìbáwùn kó o ṣe fún un, jó remain sábẹ́ òrùlé rẹ̀ o. Má jò kó lọ o. Gbogbo nǹkan ìbáwùn kẹ́ máa bára yín fà, má jò kó lọ o. Orísun ọlá rẹ̀ rèé o, bó o bá ti jọ ọkùnrin. Mi ò bá ọkùnrin ṣe èyí kí ẹ bá lè gbà mí gbọ́. Bó o bá fọmọ ẹlẹ́gbẹ́ omi sílé, gbogbo nǹkan ìbáwùn kí wà tí ẹ máa fà, má jò ó kó lọ o. Ìjọ tó o bá ti fẹ́ ọmọ mi sílé tó o gbà láàyè pé kó kó lọ, kó kẹ́rù ẹ̀ kúrò nínú ilé ẹ, bó ṣe ń lọ ń lọ pẹ̀lú ògo rẹ ni o. Èmi ò fẹ́ mọ babaláwo tó fẹ́ ṣiṣẹ́ fún ọ.
Èmi ò fẹ́ mọ àlùfáà tó fẹ́ ṣiṣẹ́ fún ọ, bẹ́ẹ̀ ni mi ì fẹ́ mọ wòlíì tó máa ṣiṣẹ́ fún ọ. Wòlíì wo ló lè ṣiṣẹ́ fún ọ tá fi àkọ́bí ọmọ rẹ̀ dí i? Àáfàá wo ló fẹ́ ṣiṣẹ́ fún ọ tó fẹ́ fi àkọ́bí ọmọ rẹ̀ dí i? Babaláwo wo ni tó máa lóun gbójú gbóyà láti ṣiṣẹ́ fún ọ tó sì fẹ́ fi àkọ́bí ọmọ rẹ̀ dí i? Òun lẹ́sẹ̀ máa ń rí i pé tí gbogbo tọ́mọ mi bá ti kó kúrò nílé ọkùnrin, ọkùnrin ọ̀hún máa sáré sáré, ìró òní bá ọmọ yẹ rẹ̀ mọ́, ọmọ yẹ rẹ̀ ti máa rìn wò ọjà. Tó bá pẹ́, àfáà máa máa sá fún ẹ. Tó bá pẹ́, wòlíì máa máa sá fún ẹ. Tó bá pẹ́, babaláwo máa máa sá fún ẹ, torí pé kọ́kọ́rọ́ tó dé ni wípé bọ́ bá fẹ́ tú ọ kúrò nínú ìgbèkùn tó fi ọ́ sí látọjọ́ tó ti kó kúrò nínú ilé rẹ, wọ́n ń láti fi àkọ́bí ọmọ tí wọ́n rúbọ. Àfáà wo ló fẹ́ fi àkọ́bí ọmọ rẹ̀ rúbọ kó o bá lè kúrò nínú ìṣòro? Sóun ló kó bá ọ ni? Wọ́n kàn máa máa fi ọ jẹun ni. Wo bí, tó o bá jọ ọkùnrin lónìí tó o bá ń wo fídíò yìí, bó o bá lé ìyàwó rẹ lọ tó mọ̀ pé ọmọ omi ni lọ́bẹ̀ẹ́ o. Àwọn àáfàá kan máa máa fi ọ jẹun ni, babaláwo máa máa fi ọ jẹun ni, pásítọ̀ máa máa fi ọ jẹun ni. Kò sí nǹkan tí wọ́n lè ṣe fún ìṣòro rẹ. Bèè lọ́wọ́ àáfàá rẹ nísìnyí pé, "Bàbá, ǹjẹ́ ẹ rí nǹkan kan nípa mi tó sọ fún yín pé kẹ́ ẹ fi ọmọ yín lélẹ̀ fún mi kí n bá lè lu àlùyọ?" Bèè lọ́wọ́ àáfàá rẹ kó gbọ́ nǹkan tí àáfàá rẹ máa sọ. Bèè lọ́wọ́ babaláwo rẹ, kó bèè lọ́wọ́ pé ṣé wọ́n rí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Bèè lọ́wọ́ pásítọ̀ rẹ o pé ṣó rí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, pé bí pásítọ̀ bá fẹ́ tú ọ kúrò nínú ìgbèkùn yìí, kó ní láti fi àkọ́bí ọmọ rẹ̀ rúbọ. Béèrè lọ́wọ́ wọn, à ní sọ fún ọ. Wọ́n kàn máa máa fi ẹ̀tàn gbawó lọ́wọ́ rẹ ni. Tí wọ́n bá sì ti gbà lọ́wọ́ rẹ títí títí, tó bá pẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní sá fún ọ, wọ́n á máa avoid ẹ. Kí má ṣe òyìnbó sọ o, wọ́n á bẹ̀rẹ̀ sí ní avoid ẹ. Wọ́n á máa sá fún ọ, wọ́n á máa sá fún ọ, wọ́n á máa sá fún ọ. Tó o bá ti fẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ omi sílé, máa bẹ Ọlọ́run ẹlẹ́dàá rẹ pé kó padà wá o. Bó o bá sì bá bó bá sì wà lábẹ́ òrùlé rẹ lónìí, bàbá, tẹ jẹ́jẹ́ o. Má jò ó kó kúrò nínú ilé rẹ làásìgbò tá a dà sí ọ lágbádá máa jọjọ́ orí rẹ lọ. Kò ní ṣépè fún ọ o, kò ní mórúkọ rẹ lọlé babaláwo, kò ní mórúkọ rẹ lọlé oníṣègùn, ṣùgbọ́n ẹyẹ ló ń bónílé jẹ kó bónílé mu, kó wá dọjọ́ ikú rẹ̀ kó yẹrí. Àwọn guardian angel ẹ̀ tí wọ́n tì ọ́ lẹ́yìn lánàá tó o fi níláárí, àwọn guardian angel ẹ̀ tí wọ́n sílẹ̀ kò go fún ọ lánàá tó o fi déyàn láwùjọ, níwọ tó jẹ́ pé o mọyì ọdún tó fi máa toast obìnrin kí wọ́n tó gbà fún ọ ni, ṣùgbọ́n àtọjọ́ tó ti fẹ́ ọmọ omi yẹn sílé, gbogbo obìnrin ni wọ́n ní, gbogbo obìnrin náà fẹ́ máa bá ọ ṣe eré ló pè ní. 12 years experience after you left university, there's nothing to account, there's nothing to show up. 12 years experience after you left university, what is your achievement? And you came across this person under 3 years, you have three houses. Under 3 years, you have three cars. And you are now saying, "No, stop telling me I'm using your glory. My mother prayed for me. My mother prayed for me all the time. It's my mother prayer that is working for me." Who cares about your mother prayers? Do you forget that your mommy prayed for you for good 12 years after you left university? There's nothing to show off. But somebody came into your life just 3 years. You achieve all these things and you have that boldness. You stand like a flamboyant tree to tell her, "Stop telling me your glory is working for me." I am telling you, you will see, you will prostrate in the market. By the time all these pastors you think they are working for you, by the time they start running away from you, you will know that your life is in danger. By the time this Alfa and Babalawo will start running away from you, you will know that no be play play. I am not ready to tell you if child water is real or not, but I prayed for you. You should not offend any one of them. But if you offend any one of them, you will know the other side of these people. Nobody will tell you that the child water is real. Nobody will tell you. You will be the one that will stand at the front of multitude. You will tell them that, oh, child water is real. Because you are, I can't say it's a victim. You are not a victim because you know the consequences. You know, when you betray your loved one, you should be expecting the consequences, and the consequences might not be bearable to you. It's going to be unbearable. They are waiting for you to pack your things because they want to bring another woman in. Yes, that is the truth. That is the fact. Ẹ má bínú pé mo wù ara abúlé wa o. That is the truth. That is the fact.
They are waiting for you to pack your things so they can bring another woman in. Yes, that is what they want. That's why they insult you. That's why they ridicule you. That is why they see you as a minority leader in this house. But everything in this house belongs to you because your destiny make all these things to stand. Your purpose, your integrity, your advice, your support. Bible said there's no way two things can work together except when they were in accord. When you are in accord with them, their life change. But now they want you to go. They want to break the covenant by themselves. My dear sister, if you can't bear the scenario again, leave and come and see what is going to happen. Leave. If you can't bear the scenario again, leave. Because now you are frustrated. Now these people are not care about you. They don't want to care about the pain you are going through. They don't want to care about what is happening to you. All what they want, the ringing tone to your hearing every second. Leave. I am tired of this marriage. That is what they tell you every second. That is what they told you every day. That is what you are listening to. They want you to go because they want to bring another woman. Yes, leave. When you leave today, I can bet you, under few months, you will glorify God for what is going to happen. Your life is going to triumph. While you are under them, as you are under them today, you might not be able to feel just only your mouth. Only your own mouth, you might not be able to feel it. But I am telling you, my dear sister, when you live with three children today, God is going to pave a way for you, and you take care of three children, you take care of four children, and nothing will happen. The best legacy they deserve, you will still give to them. You are not going to give them only food. You are not going to give them only clothes. You are going to give them the best legacy they deserve, which is education. Despite the fact there is no husband, despite the fact there is no helper, but how this thing is going to happen, I don't know how God is going to do it. But all I'm telling you, when the frustration too much, leave. Leave. A day will come, you will set eyes on them and you shed tears. A day will come, you will blame yourself for allow this person to have access to your nakedness. Because as at that time, their life is tattered. Their destiny is tattered. There is nothing to point on. All the achievement is going to destroy just because you leave the marriage. Trying to understand you who you are. Trying to understand what is dwelling in you. Trying to know who you are. Trying to know your purpose in life. Falling of a woman is not end of her life, it's a lesson of living tomorrow. Whatever you are going through today is just a lesson for you to know what you've already learned your lesson. So anything you come across in future is understandable. It's understandable. Whatever you are seeing today is just like a phrase. A phrase might not come up again. It's going to be in a past tense where you are living a new life. You are frustrated, you are tired, you don't know what to do. You keep crying every second. The more you cry, the more devil have access to penetrate into your destiny. Fight your bed. Enough is enough. Enough of all this nonsense. You're supposed to be tired. Don't think about what they say. They might told you that you can't excel without their concept. They can stand flamboyantly to tell you, do you think we can excel without me? My dear sister, if the frustration too much, if the frustration has become unbearable to you, leave. Leave. And come and see if you can live your life without their concepts or not. Or not. Their betrayal, yes, their betrayal. When they need you, they honor themselves under your foot. When they need you, they honor, when they need you, they honor. They submit themselves. They tell you sweet words. Poem you know nothing about, they compose it to win your heart. Things you can't even explain about, you were told just to win your heart. But immediately, their life change. Where do they push you? Where did they post you? Where?
You are not found in their heart. They can't find you. You are no more in their heart. These people don't respect you. They don't want to know what you have gone through with them. Some of you ladies, you once carry sacrifice. Just because of these people, you want them to excel. You do all these things for them. Do they remember all those things? Do you remember when you hate different concoction with them? Do you remember when they asked for your own clothes? Do you remember how many days they asked you to come for prayer? Not for you. Just because you want to unlock somebody. You want to unlock somebody's destiny. You want that person to excel in life. You are doing all these things. But what is the reward? Today, you are crying. Water is coming out from your eyes. These people stand. They were expecting blood to come out from your eye. They tell you, you've not cried enough. They want you to cry blood because this is water. And this is not what we're expecting from you. We're expecting you to cry blood. That is where you fed up. That is where you get to know that. So, I'm in danger since all this while. So, it is now you realize that all this while that you have been struggling, all this while you have been using your nakedness to pray for them to excel, this is what they have for you. That is human being for you. That is a human being. What do you expect from human being? Human being is always human being. They are in the position to betray you. Most especially if you're a water child. Because you can't stay seeing people go through challenges without participating how you can rescue them. You always think, how can I support these people to excel? You always think, what can I do to bring these people out from the bondage? But today, are they thinking on how you can be released from your own bondage? Instead of that, they set trap for you. Instead of that, they told your children you are witchcraft. They told you that you are evil. They told your children, your mother, she's full of evil. Your mother destroyed my life. If not for your mother, I am not supposed to be in this position today. That is what they told your children. That is what they told them. But thank God, when all these things happened, your children were not too young. They know. They know. But let me tell you, there are some mothers that face these challenges right now. Their children could not listen to them anymore. Their father came back after some years and trying to tell them different things about their mother. And today, those children abandon their mother. Natural, I don't know. Using evil power to control the children, I don't know. But all I can confirm to you today, those children were not talking to their mother today. They are not. They are not. After the mother take care of three children alone, after the mother take care of four children alone, give them the best legacy they deserve. They are all working in good companies today, but none of them. It's only the last one that will call their mother, tell their mother what is going on in their midst. Because last born is always last born. If all your children will leave you, your last born will stand with you. You always see last born that will left their parents. Last born is always last born. No matter what the others think to ignore their parents, the last born will surely come back to their parents. The last born will surely come back. That is what some mothers are going through today. This is what some mothers are experiencing today. They were tired. They don't even know what to do. They were tired. They were confused. How these things happen, they could not explain. What about those two children that live their normal life? Age of 24, 25, 26, they were doing well. But immediately their father came back into their life, they start smoking, start drinking. What happened to them? What happened? I told you guys one day, I said, when your husband walk away from home, don't try to call any pastor, don't try to call any babalawo to help you do any concoction or any voodoo to bring this man back to the house. Because you might not understand or you might not know how this voodoo is going to operate in their life. True, true, The father used power of voodoo to control the children so they can be able to come back to him. But the voodoo work in the wrong way, destroy the life of the children. Yes. So that is why those children, they were not drinking, they were not a smoker.
And let's go to show.
But immediately their father come into their life, they became smoker. They become drunkard. Why? Because the power of voodoo used to control their life work in another dimension. For you not to experience all these things, that is why I told you women, when your husband left home, leave everything for God. The best charm you have to bring your husband back home, go and look for a good job. Take care of your children. That is the best voodoo. The most strongest voodoo you can use to bring your husband home. Clean your documents, face your job, take care of your children. Don't ever dare it use any voodoo to bring any man back home. If you try it, your children will suffer for it, and the man á fẹ́ lu ayé rẹ̀ ta. That man will beat you from January to December. Ṣebí it's you that want him to come back to the house? Yes, it's you that want him to come back to the house. The man will surely come back to the house, but a ó máa na ayé rẹ̀ ta. Ó máa sọ ẹ́ di bẹ̀m̀bẹ́. Because today, when I see some men laying hand on their wife, the first question I will ask that woman, I think you have not go into any voodoo to bring this man or to do anything to control his life. Because if you try it, ọkùnrin á fẹ́ lu ayé rẹ̀ ta. Nínà ni àlùbami. Tẹ́yìn ṣe kékeré. Ẹ wọ́n fún ọkùnrin lẹ́fọ̀ọ́ jẹ. Ìgbà díẹ̀ náà ni. Kò sí ẹ̀fọ́ tó lè fún ọkùnrin jẹ tó lè last forever. Tó bá tó stage kan, ojú rẹ̀ máa ká. Ọjọ́ tójú rẹ̀ bá dẹ̀ tí ká fẹ́ lu tiẹ̀ ta, ó máa lù ẹ́ tó máa kán lẹ́yìn ni. Á lù ẹ́ débi pé hospital gan ò ní gbà ẹ́ níjọ́ tójú rẹ̀ bá ká. Gbogbo nǹkan tẹ́ ń wo nínú fíìmù yẹn, most of nǹkan tẹ́ ń wo nínú fíìmù yẹn ò rí lò. Tẹ́ ẹ bá rí rí practical ní real life ń bí, nígbà tójú ọkùnrin bá ká tán, ó lè gbé ọmọdé odó tó máa yẹ mọ́ ẹ lórí. Nígbà tójú rẹ̀ bá ká tán, ọmọdé odó bó ṣe tó yẹn, àìkò ní kọ̀ bóyá o fẹ́ kú àbó ní kú, á yẹ mọ́ ẹ lórí ni. The best voodoo you have in your life that you can use to bring your husband back home, go and look for a better job. By the time you start flourish and him start losing everything he has, he will surely run back to you. He will come back home. The man will come back home. Don't dare it, oh. I am telling you, you can try it. So we'll be able to have the confirmation. When your husband leave house, go and try the voodoo to bring the man home. Go and try it. Then you will be able to have this testimony, the outcome. Má worry, tó bá tiẹ̀ fẹ́ ṣe yọ ẹ́ léyìn. A máa wù ẹ́ ní general hospital. A máa wù ẹ́ ní general hospital. Ọlọ́run ní já rírú ẹ̀ ànírí náà nu kànga lágbára Ọlọ́run. You need to understand all these things. You need to understand all these things. You need to understand all these things. If you are a single mother here today, you are planning to go into marriage, be extremely careful. 99% of men that will come around you is because they saw the brightness from the long distance and they want to come and tap from that brightness. Once they were able to tap from that brightness, if care is not taken, your life might not be valuable in their presence anymore. It's not only sex o ló máa ń jẹ́ kí ọkùnrin sáré lé obìnrin o. Kì í ṣe lórí ìbásùn nìkan o ló máa ń jẹ́ kí ọkùnrin sáré lórí obìnrin o. Tó bá lógo tó yè koro, ọkùnrin máa sáré lé ẹ. Tí ọkùnrin bá dẹ̀ rí pé o jẹ́ obìnrin náà tó ti ní property tó dáa, tí wọ́n pé o ní obìnrin tó ti ní property, tó ní lébi méjì mẹ́ta, tó dẹ̀ ní ọkọ̀ tó ń pe ọkọ̀ rán níṣẹ́, ọkùnrin máa lé ẹ, máa lé ẹ gan ni o. Ọkùnrin àìfojúróbìnrin tó lówó lọ́wọ́ tó jẹ́ single gbogbo, ó lè lóun máa sòkè dilẹ̀. As at that time, tó bá ní kó lọ gorí ìyá ẹ̀ wá, pé orí ìyá ẹ̀ ló fẹ́ jẹ, ìbéèrè tó máa bè lọ́wọ́ ẹ̀ pé ṣé tí n bá gorí ìyá mi dé, ṣó ṣáà máa fẹ́ mi? Ṣùgbọ́n jẹ́ kó fẹ́ ẹ tán, kó tap nínú anointing yẹn, kóun náà kàn tiẹ̀ taste ọ̀rọ̀, kó kàn tiẹ̀ taste other side of ọ̀rọ̀ látọ̀rọ̀ mọ́. Mo máa ń sọ nǹkan kan fún yín lónìí. I want you to have this in back of your mind.
It's not only wealth man tap from you. It's not only wealth, though. It's not only wealth. There are some man, they might not have opportunity to tap wealth from you, but they will tap spirit of love. Yes. Spirit of acceptance. Anywhere the man get to, people will surely accept him. Anywhere the man get to, they will surely love him. Every woman, despite the fact the man is ugly, anywhere he gets to, female over there will surely give him attention. Yes. It's part of what he tap from you. When you go to party that time before you got married, when you go to party, how many men in that party that will ask you that, "Hey, dear sister, you are beautiful. Go, come, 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 come and sit down with us"? Ọkùnrin mi wọ́n máa lé junior colleague wọn, wọ́n máa lé kúrò lórí chair pé, You stand up, go and sit here. Oh yeah, sister, come and sit down here." By the time you go into marriage, you will not benefit those things again. Your husband will be the one that will start benefit those things. So it's not only wealth man will tap from you as a water child, even connection. Do you know how many people dash you money before you come into this marriage? Those you don't even ask, you don't even ask them money, they will give it to you. But since you got married, did you benefit those things? Nothing like that. You will struggle. Anybody that will give you money, you surely ask before they will give you. The people that walk down to you easily is people that want to collect from you. O lè jí láàárọ̀ kó ṣe máa ronú ayé rẹ bó ṣe fẹ́ jẹun. Èèyàn kan bá dé tó máa ń bí ọmọ mi nínú ju oyè yé yé kó ti máa ṣèfowó fẹ́ ra wig. Dédé ibi tó o bá ṣèfowó yẹn dé, dédé yẹn dẹ̀ ni àwọn tó máa wá àánú. Bó bá yẹ pé 10,000 ló ti save ní ó tó fẹ́ fi ra wig yẹn, ẹni tó bá máa bá àánú wá sọ́dọ̀ rẹ, dédé 10,000 yẹn lá máa béèrè lọ́wọ́ ẹ̀. 10,000 ló save o, dédé 10,000 tó save yẹn, òun dẹ̀ náà máa béèrè lọ́wọ́ ẹ̀. So you keep lamenting, èmi kí èèyàn ṣàánú fún mi, àwọn tó máa béèrè owó lọ́wọ́ mi nìkan. Bá ṣe dá ọ̀nà bó o ṣe wálé ayé nù. As a water child, people will continue walk down to you every day, every day, every day, every day. Different people, different human beings. They don't care either you have or not. Or what they see, they have seen the brightness in the spiritual realm. So they believe that there is no way you can have this brightness without having money with you. So definitely they will surely walk down to you because they perceive the brightness. So they will surely walk down to you just to take what you have in your savings. Viewers at home, continue to power tap, continue to share this program. Ẹ máa bá wa power tap, ẹ máa bá wa share program. Mi mọ reason tí viewers wa low these days. For like 3 weeks now, but hardly la fi máa ń wọ 50 nínú viewers wa. I don't know what's happened. I don't know. I don't know. Kábí TikTok àti Facebook léèrè pé why tí viewers wa ṣe low tó báyìí. Bí wọ́n dẹ̀ ń report account wa ni, torí àwọn kan wà ara wọn kò tọ́. Àwọn ẹ̀dá kan wà ara wọn kò tọ́. So bára wọn dẹ̀ ṣe kò tọ́ yẹn, wọ́n á máa flag yín ni o. Wọ́n á máa flag yín pé ẹni yóò gbọ́dọ̀ lọ. Because my video reaches people. Some female download my video, send to their husband to see, to listen to the video. So we give thanks to God for what God is doing in our midst here, because He has been marvelous to us. He has been there for us every blessed day, which I believe the Lord will strengthen us more and more, more and more in Jesus' name. So continue to share this program, share with others. 13th of April to 28th of April, from 13th to 20, from 13th of April to 28th of April. So a ní program tí a pè àkọlé rẹ̀ ní Abiyamọ Tòótọ́. Gbogbo mantles tá a fẹ́ lò lórí Abiyamọ Tòótọ́ ti wà ní orí ayélujára, ó ti wà lórí WhatsApp group wa. Àwọn mantles tá a fẹ́ lò ó ti wà lórí ibẹ̀ yẹn tí a fẹ́ fi gba àdúrà. So lórí ètò yìí, So ẹ get àwọn mantles tọ̀dọ̀ tí yín, ẹ get gbogbo àwọn items tá a fẹ́ fi ṣe program yẹn, get ẹ lẹ́ before on the 13. Ẹ̀yin tẹ́ ẹ bá, mo sọ fún yín láǹpẹ́ gbogbo àwọn items yẹn, gbogbo about 10 items yẹn, gbogbo ẹ̀ ní Ìyá Holy Mary Spiritual Store ní. Ìyá Holy Mary Spiritual Store, wọ́n wà ní ìlú Maryland, Canada lẹ́wà ní, Germany lẹ́wà ní, Russia lẹ́wà ní, UK lẹ́wà ní, US lẹ́wà ní, Malaysia lẹ́wà ní, Dubai lẹ́wà ní, Mọ̀dínà lẹ́wà ní, anywhere ibi tó bá wọn kẹ́ wà. Ìyá Holy Mary Spiritual Store, wọ́n lè bá yín send gbogbo agogo, bó jẹ́ agogo lẹ ní ìdẹ̀ máa bá, bójú yín lẹ ní ìdẹ̀ máa bá lọ́dọ̀ títí lọ bá orí pòròpórò ọ̀gẹ̀dẹ̀. Gbogbo ẹni tó bá ti jẹ́ spiritual store, tó bá jẹ́ spiritual items tẹ́ fẹ́, bóyá orí ètò yìí náà lẹ ti gba spiritual items yẹn ní àbí níbòmíì, ẹ ké sí Ìyá Holy Mary Spiritual Store, wọ́n á bá yín send àwọn items yẹn. Phone number Ìyá Holy Mary Spiritual Store rèé, +1 202 560 6287, +1 202 560 6287. That is phone number fún Ìyá Holy Mary Spiritual Store. Gẹ́gẹ́ bí ìlérí àti ọ̀rọ̀ tí mo bá yín sọ ní alẹ́ àná pé tó bá máa di ní àárọ̀ yìí, màá try láti dé orphanage home yìí láti béèrè lọ́wọ́ wọn pé ṣé a lè fúnra wa ṣe àwọn tiles tí a fẹ́ ṣe ń bẹ̀. Unfortunately, mo débẹ̀, ó ní ẹni kan ló máa get back sí mi. So wọ́n láwọn àwọn cares tó wà mí láwọn lè dáhùn ìbéèrè yẹn pé, but àwọn á get back sí mi títí ìrọ̀lẹ́. So tán bá get back sí mi títí ìrọ̀lẹ́, fine. Tán bá sọ pé a lè ṣe, we just raise the money and we give to them. So tán bá dẹ̀ gbà wá láàyè láti ṣe, I will buy the tiles and all the materials, we fix the tiles for them àti wheelchair tẹ́ fẹ́ rà fún wọn. So I'm still using this opportunity to urge everybody, everybody, gbogbo àyẹn tẹ́ jẹ́ ẹ̀kọ́ tẹ́ ṣe eléyìí tá a ti ní lower viewers these days. Ó jẹ́ nǹkan tó ní agbára díẹ̀ tó jẹ́ ká mọ̀ nǹkan tí kò jẹ́ kí mọ̀ nǹkan tí mo lè sọ. So kí Ọlọ́run gbàdúrà gbogbo wa. So bí Olúwa ti ń bẹ àti ọwọ́ agbára ẹ̀, fẹ́ni tí Ọlọ́run bá rán sí wa láti support àwọn ọmọ tán wà ní orphanage home yìí, ẹ jọ̀ọ́, a máa appreciate ẹ. Àwọn ọmọ yìí ò lè sọ̀rọ̀, wọn ò lè rìn, wọn ò lè kúrò lójú kan tán bá wà. Ojú kan tán bá wà, ibẹ̀ náà máa yàgbẹ́ sí, ibẹ̀ náà máa tọ̀ sí. So òun ni àwa ṣe ní lọ́kàn. I bless wọn ní last week Saturday anyway. Last week Saturday la lọ sọ́dọ̀ wọn tá a ṣe the little tá a lè ṣe fún wọn. Pọ̀ ní agbára Ọlọ́run, a dẹ̀ tún ní lọ́kàn pé a máa lọ bá wọn ní àìpẹ́ yìí. Èmi wò pé between now kó tó di time tá a máa lọ ṣe Abiyamọ Tòótọ́, kí a ti ṣe tiles yẹn kúrò. So a lè lo gbogbo àwọn nǹkan yẹn láti gbàdúrà lórí ètò yìí before kó tó di pé a máa ṣe Abiyamọ Tòótọ́, cause program Abiyamọ Tòótọ́ máa bẹ̀rẹ̀ ní on the 13 of April ní Abiyamọ Tòótọ́ máa bẹ̀rẹ̀. Abiyamọ Tòótọ́ máa bẹ̀rẹ̀ ní on the 13 of April, ó dẹ̀ máa parí ní on the 28th of April. So bí yẹn ṣe máa lọ nìyẹn. Kí Ọlọ́run ṣàánú. Ọgbẹ́ tí bá wà lórí Facebook, tẹ́ bá wà lórí TikTok, if you have anything you want to give to us, bó jẹ́ bó kéré tán, bó jẹ́ báàgì sìmẹ́ǹtì kan lẹ lè rà, at least báàgì sìmẹ́ǹtì kan sìn is about, báàgì sìmẹ́ǹtì kan fẹ́ ń lọ about 10,500 ní báàgì ẹyọ kan. Any quantity of bag tí agbára yín bá gbé tẹ́ ẹ bá lè rà, ẹ rà. Ó dẹ̀ jẹ́ carton tiles lágbára yín gbé láti rà. Gbogbo nǹkan tágbára yín bá ti gbé, you can measure ìpèsè àkíkè mi náà fẹ́ donate òye báyìí, ẹ bá mi fi ra carton tiles méjì. Bó dẹ̀ jẹ́ báàgì sìmẹ́ǹtì méjì, báàgì sìmẹ́ǹtì márùn-ún, 10 lẹ lè rà. Ẹ máa bá wa ṣe o. Ọlọ́run á gbọ́ àdúrà yín. Àwọn ọmọ yìí ò kí ń ṣọmọ wa lóòótọ́, ṣùgbọ́n ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun ni ẹnì kejì ẹ. Tọ́jú ẹ̀ dáadáa, tọ́jú ẹ̀. A sì ti ń gbìyànjú láti ṣe wọ̀n tí a lè ṣe láyé ara wa. Mo dẹ̀ nígbàgbọ́ pé ọba ọlọ́jọ́ òní, ọba tó lànà tó lónìí, ọba tí ń ṣe gbogbo nínú gbogbo, á dúró tì wá, àní ṣẹlẹ́yà láṣẹ Èdùmàrè. Gbogbo tá a bá ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run, lọ́run máa ṣe fún wa ní ìrọ̀rùn. So ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní gbé àwọn èèyàn wọlé, ká máa fi yẹn retí àwọn aláàánú tí Ọlọ́run máa rán sí wa lórí ètò yìí ní àárọ̀ yìí fún orphanage home yẹn. So all what we just need, nǹkan tí a expect, we are expecting about ₦2 million láti ṣe nǹkan tá a fẹ́ ṣe. We are going to fix tiles and we are going to buy at least two or one wheelchair.
At least two or three wheelchair fún wọn nínú owó yẹn náà láti máa ṣe tiles ọ̀dẹ̀ láti máa ra wheelchair. Ọ̀sẹ̀ bá wo inú fídíò yẹn, ẹ̀ rí àwọn ọmọ yẹn lórí plastic chair, wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè rìn. Nínú fídíò yẹn, àwọn ọmọ kékeré tẹ́rí tó ń sọ̀rọ̀ yẹn, àwọn ọmọ kí àwọn ẹni, because àwọn fans sọ pé àbáwọn ìyá wa sọ pé bóyá ká ra tiles, ká ra carpet míì fún wọn, kó bí a kó jẹ́ ilé tó tún jẹ́ original yàtọ̀ sí ti ibẹ̀ yẹn. So ìgbà tí mo fi wá bá wọn sọ̀rọ̀, wọ́n ní àwọn ọmọ tẹ́ ń wò yẹn, àwọn ọmọ kíyà ẹ̀ pé wọn ò dẹ̀ kí ń wọ ibẹ̀ yẹn, pé bí pé àwa táwa wà around ni wọ́n ṣe ráyè wọ ibẹ̀ yẹn, because suggestion àwọn ọmọ mi Tọ̀lábí àtàwọn ìyá wa kan tán fílẹ̀ tẹ́ pé bóyá ká ra carpet síbẹ̀ yẹn pa torí àwọn ọmọ ẹ̀kọ́ má lọ máa ṣubú lórí tiles, but wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn ọmọ tán máa ń wà níbẹ̀ yẹn gangan, wọn ò lè rìn, wọn ò sì lè sọ̀rọ̀. So kò sí nǹkan tán fẹ́ wá ṣe ní orí tiles, orí wheelchair náà máa ń wà 24/7. So àwọn ọmọ tán tẹ̀lé wa wọbẹ̀ yẹn, àwọn ọmọ staff tó wà ní orphanage home yẹn ni. So ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní gbé àwọn èèyàn wọlé. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní gbé àwọn èèyàn wọlé. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní gbé àwọn èèyàn wọlé. So ẹ̀yin tẹ́ bá ní question tẹ́ fẹ́ béèrè, fẹ́yìn tẹ́ bá ní question tí ẹ fẹ́ béèrè, how much is the wheelchair? Wheelchair is around.
Àwọn kan wà lára àwọn ọmọ tẹ́ pé ìṣẹ́jú ìṣẹ́jú ló fi jura wọn lọ. Kíkan bímọ ní 4:30, kí ìkejì bímọ ní 4:32.
Ṣáwa nọ́mbà mọ́mí T and S tiles, tiles, àwọn tiles tó máa lò síbẹ̀ sí ká ṣe máa sọ pé bóyá maybe around 10 something per carton àbí nǹkan kan ní àwọn tiles yẹn should be about 10,000 or 12,000 per carton ní àwọn tiles tí wọ́n máa lò síbẹ̀ yẹn. So wheelchair Nigerian use àbí tó jẹ́ ilé tán ló wà òkè tá lè wà tó wà manageable, between 250 300 ẹyọ kan tó wà manageable. Wọ́n dẹ̀ ní tá a bá fẹ́ ra eléyìí tó jẹ́ tuntun, a máa máa ní about a million plus lọ́wọ́ láti ra wheelchair tó jẹ́ tuntun. So we are looking at pé tó bá tẹ̀ pé use yẹn náà la lè rà ká manage ẹ̀ for now. So which náà sọ pé ó máa tó bí i between 250 300. So ìyẹn fún ẹni tí mo ní kó bá wa béèrè òkú tá a bá máa rí lè tó jẹ́ tòkunbọ̀ tó dáa dáadáa, tí ń ṣe pé bí àwọn máa lò lọ́dún kan tí wọ́n ò ní rí lò mọ́ pa, máa ní 250 300 fún ìyẹn. So tiles dẹ̀rẹ́ ó kéré tán ní ibi ibẹ̀ yẹn, wọ́n sì lè máa need up to, ah, mi ní láì díẹ̀ oye tí tiles yẹn bá tó wa. Ìgbà tán bá ti fún wa ní go ahead nsìn, I will surely go and measure it, but that is the budget táwọn ní látọ̀dọ̀ wọn ṣá pé within ₦2 million wọ́n máa fix tiles yẹn, àwọn náà dẹ̀ get wheelchair. But eléyìí táwa bá lè ṣe níbẹ̀ àgbẹ̀, bó jẹ́ tiles lágbára gbé láti fix àfix, bóyá pé a lè ṣe gbogbo nǹkan tán bá ń bèrè yẹn. 2 million yẹn kéré fún oore tí Ọlọ́run ṣe fún ẹlòmíì. 2 million yẹn kéré fún oore tí Ọlọ́run ṣe. Tá bá dẹ̀ rẹ́ni tó níbi tán ti ń ta wheelchair yẹn tó lè rà fún wa kákan wá gbé, I will surely appreciate it. It's not under most the money should come to this platform. If you want to buy it and to ask us to come and pick it up, we'll surely do that. So, and if you can't do that, if it is any amount of money tẹ́ fẹ́ fi support wa, I will surely appreciate it. But mo kàn fẹ́ pé ká rí kinní yẹn ṣe between now and on the 13 tá a fi máa bẹ̀rẹ̀. Hey! Oya, you are making noise. Ó yẹ ká kàn rí kinní yẹn ṣe between now kó tó di pé a máa bẹ̀rẹ̀ program Abiyamọ Tòótọ́ wa. So a máa lè lò gẹ́gẹ́ bí orísun láti fi bẹ Ọlọ́run tí Ọlọ́run dẹ̀ máa gbọ́ àdúrà wa. So and báàgì sìmẹ́ǹtì náà dẹ̀ wà ń bẹ̀. So ẹni tó bá lè ra tiles, báyìí pé báàgì cement, a bag of cement is a mọ́mí mo dúpẹ́ ọlá ẹ, ariwo wà látọ̀dọ̀ yìí yẹn. So ẹni tí ó bá lè ra tiles, báyìí pé báàgì sìmẹ́ǹtì náà lágbára yín gbé, bẹ́ẹ̀ bá lè ra báàgì sìmẹ́ǹtì méjì, bẹ́ẹ̀ lè ra mẹ́ta, bẹ́ẹ̀ lè ra mẹ́rin, bẹ́ẹ̀ lè ra márùn-ún. And we are still going to need about one tipper of sand and sharp sand tán fi máa ń ṣe kinní ẹ̀ sìn. I think a tipper is around 185,000 ní one tipper ni wọ́n ta one tipper of sand. So about 185,000 ní sand yẹn, ní iyẹ̀pẹ̀ yẹn nìkan worth, àti one tipper should be enough láti ṣe gbogbo àwọn nǹkan tí wọ́n fẹ́ ṣe tó sì máa ṣẹ́kù gan náà. But Jẹ́ àwọn nǹkan tí a ní lọ́kàn láì ṣe. I think that 20 tons, 20 tons jẹ́ iyẹ̀pẹ̀ tó pọ̀ gan ni o. Wọ́n máa lò tó máa ṣẹ́kù tó fẹ́, wọ́n bá ṣe láwọn nǹkan míì tó fẹ́ fi ṣe ń bẹ̀, wọ́n á sì lè lò. So àwọn nǹkan yẹn jẹ́ nǹkan tá a nílẹ̀. So tó bá jẹ́ pé yẹ̀pẹ̀ lẹ́yìn lè rà, just 1 tons àbí 1 ton, 1 tons of àbí báwo ṣe fẹ́ pè náà, 20 tons, one, okay, 1 tons of 20 tons òun ni a fẹ́. So tí a need and just only one that tons is around 185,000 ni wọ́n ta yẹ̀pẹ̀ yẹn. So tó bá jẹ́ pé yẹ̀pẹ̀ lẹ lè rà, bó jẹ́ tiles lẹ́yìn lè rà, bó jẹ́ cement lẹ́yìn lè rà. So the floor is open, the floor is open, the floor is open for anyone tí ẹ̀yin bá lè afford láti ṣe lọ́dọ̀ yín. Bó jẹ́ yẹ̀pẹ̀ lẹ lè ṣe, bó jẹ́ cement lẹ lè ṣe, bó jẹ́ tiles lẹ lè ṣe. A dẹ̀ máa need white cement náà. So gbogbo àwọn nǹkan tí agbára yín bá gbé tẹ́ lè ṣe bẹ́ẹ̀ yẹn, the floor is open for anyone to contribute fún wa. Ìwúrí dẹ̀ ló máa jẹ́ fún wa pé àwa náà participate láti lè bá wọn renovate irú environment bẹ́ẹ̀ yẹn. Ìwúrí ńlá ni o, torí Ọlọ́run ní jẹ́ kí àwọn ọmọ wa dá láàbò ara o. Irú àwọn ọmọ bẹ́ẹ̀, wọ́n máa ń sọ òbí dẹdun arinlẹ̀ ni. Ọmọ míì ti lè wà lọ́sípítù for 2 years. Nígbà tó bá sọ àwọn òbí ẹ̀ dẹdun arinlẹ̀ tán, ìgbà yẹn náà ṣẹ̀ṣẹ̀ máa wá wá gúnlẹ̀ sí orphanage o. Nígbà tí wọ́n bá ti náwó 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 náwó, tẹ́mi wọn ti fẹ́ bọ́, ìgbà yẹn náà máa wá ọmọ yẹn gúnlẹ̀, wọ́n á wá gúnlẹ̀ sí orphanage o pé mi ì lè wá kú, kẹ́yìn aráàlú máa tọ́jú ẹ̀. So all is well. So ẹni tí Ọlọ́run bá rán sí wa láti ṣe wá lóore, kí wọ́n gbìyànjú láti ṣe nǹkan tí Ọlọ́run bá ní pé kí wọ́n ṣe fún wa. Ọlọ́run á gbàdúrà wa. Àwọn ìyá wa kọ̀ọ̀kan náà dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní try ìwọ̀nba nǹkan tí agbára wọn náà gbé látọ̀dọ̀ tiwọn. Àwọn ní 20, àwọn ní 50, àti ń lọ díẹ̀díẹ̀ náà nù. Ṣáwọn pé tó bá yá, ọba mi òkè máa ṣe gbogbo ẹ̀ fún wa ní ìrọ̀rùn láti lè ṣe gbogbo àwọn nǹkan tí a fẹ́ ṣe. The other good news ta ní ní this month náà ni pé ìyá wa kan náà ti fi another six widows sí orí payroll. So we have 18 widows now, 18 widows so far ni wọ́n gba salary lórí platform yìí. 18 widows ni wọ́n gba salary lórí platform yìí for now, 18 widows. So gbogbo ìgbà tá a bá fẹ́ san salary fún àwọn tó bá wà lákùtè ń bí pẹ̀lú mi, I will surely do video with them while paying them the salary. So àwọn tí tó jẹ́ pé online náà wà, àwọn ni kò sí bí nǹkan tá a lè ṣe pẹ̀lú wọn. So Ọlọ́run á gbàdúrà gbogbo wa o, àní dààmú láṣẹ Èdùmàrè. Yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní gba ìbéèrè àwọn èèyàn. Yá, ẹ káàsán ma, ṣàlàáfíà lẹ wà mà?
Ẹ káàsán sir Kíkí, ẹ káàsán sir.
Yá, ẹ káàsán, ẹ ó dàn fún mi. Mummy mo dúpẹ́, yes ma, ẹ káàárọ̀ ma.
Ẹ ǹlẹ́ sir.
Yes ma.
Ẹ sir, mo kàn fẹ́ bèrè ní question kan ni sir. Ṣé ń gbọ́ sir?
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ̀hẹ́, ẹ sir, ẹ ṣe pé every Thursday a máa ń fún ẹgbẹ́ lóúnjẹ.
Bẹ́ẹ̀ ni ma.
So last week mo lo ẹ̀wà pupa, mo fi fún ẹgbẹ́ lóúnjẹ, ó kò lẹ̀. But mo wá lò ní àná, mo wá lo ẹ̀wà funfun. Mo wá rí pé mo jí bá kinní yẹn lẹ̀, ṣé kò jẹ́ pé mo ti ṣẹ̀ o?
No. Ifá tó dá fèní kọ́ ló dá fànà, òun ló mú babaláwo máa dífá ọ̀rọ̀ọ̀rún. Wọ́n ní bí òní ṣe rí, bóní ṣe rí kọ́ ni àná ṣe rí, òun ló mú babaláwo máa dífá ọ̀rọ̀ọ̀rún. So kò ń ṣe pé anything ṣẹlẹ̀.
Okay, tí yé mi sir, ẹ ṣé sir.
Yes ma'am.
Ọ̀dọ̀ sir, ọ̀dọ̀ sir.
Hello, sir.
Ẹ káàárọ̀ mà, ṣàlàáfíà lẹ wà mà?
Àdúpẹ́ sir.
Yes ma.
Ẹ jọ̀ọ́ sir Kíkí, ẹ jọ̀ọ́, mo wá kẹ́ là mí lọ́yẹ̀ ni o. Bàbá tí mo ló gbé mi lọ sí court.
Okay.
Ó bá di lemọ́ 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 lemọ́. Wọ́n láti máa sọ fún wọn wípé àmì rò pa lẹ́ni tí tó fẹ́ dà wá pọ̀. Ẹ ti ní ó yá ní court kìíní kan. So ìgbà tí mo wá rí pé wàhálà wọn yẹn pọ̀, mo ṣáà wá ṣe prayer yẹn. Ìgbà tí wọ́n ṣe prayer lálẹ́ mọ́jú pé kí ni bàbá yẹn fẹ́ gangan gan. Nǹkan tí mo rí ó jẹ́ nǹkan bẹ̀rù. Hello, sir.
Mo ń gbọ́ yín mà.
Nǹkan tí mo rí ó jẹ́ nǹkan bẹ̀rù. Mo rí lójú àlá mi. Wọ́n nínú ẹni náà ń bọ̀ láti Yín ṣe máa ń múra yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìmúra yẹn, bí ẹni yẹn ṣe wá ń bọ̀, òjò gbogbo ẹ̀ wá sún, gbogbo ẹ̀ ṣe gbìgbì wá kí lélẹ̀. Bí kíní yẹn ṣe wá ń bọ̀ lójú àlá yẹn, wọ́n sọ fún mi wípé ṣé mo fẹ́ yẹn létí dídí, tó bá wù mí kí n gbọ́, tó bá wù mí kí n má gbọ́, pé tí mo bá fi lè lọ, tí mo padà, kò sí ọ̀nà àbáyọ fún mi o. Wọ́n ò pé ọ̀nà àbáyọ bíi ti báwo? Mo bá ní òkè òkè, kò yé mi tó kí wọ́n bọ́ sílẹ̀ kán wá. Wọ́n bá ní ẹ òkè, má gba bẹ̀yẹ lọ, má ibi tí mo gbà wá náà nìyẹn. Padà sẹ́yìn, kò wá sọ́nà mọ́. Tó kíní ẹ wá jọ mí lójú gan pé ọ̀nà tí ò sí mọ́ èkí ló wà ń bẹ̀. Mo gbọ́ ìkìlọ̀ tí mo gbọ́ yẹn náà, because sáyìn irú àwọn ìkìlọ̀ yẹn mo ti gbọ́. But ẹni yìí gangan ni pé kí ló ń wá? Ẹ ló sọ pé mo dẹ̀ ṣé àpò, mo dẹ̀ sọ fún yín pé ẹni yìí, àwọn àáfà tó máa ń yíwọ́ padà yẹn ni.
Bẹ́ẹ̀ni.
So kìíní yẹn ní èní ilé nìyí, lẹ́ni ilé nìyí pàápàá, wọ́n ti pè pé à òun o, òun wà nílọrin, tóun bá ti ń bọ̀ wàá pàdé òun lákùúrẹ́. Mo ní fine. Mi àti gba imú kí wọ́n ágì o. Ẹni tí wọ́n sọ pé báyìí, máa ní pé fine. Èmi ni mo mọ̀ pé mi ò continue láti gbọ́ kankan bọ̀. Iṣẹ́ kí máa kí pé kíní kan láti gbà tí mo ti lálàá yẹn, tó àti ní pé kíní kan, máa ní fine, mo ti gbọ́, fine, mo ti gbọ́. So nǹkan tó ní kẹlẹ̀ mí náà lórí ẹ̀ ní pé ṣé kí n jábọ́ fún pé báyìí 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 ni, àbí kí n kàn ṣáà máa wò?
Now, after tán gbé yín lọ sí court,
Bẹ́ẹ̀.
ń ṣe ara wọn wá balẹ̀ sí, wọ́n fẹ́ máa ṣe bí bàbá ọkọ ń sìn. Ṣé nǹkan tẹ́ mí nìyẹn?
Ẹ ẹ.
Ẹ fọwọ́ lẹ́rọ̀, kẹ́ máa wò wọ́n ní ẹ má sọ nǹkan kan. Tán bá ní go, ẹ ní go náà. Tán bá ní come, come náà ní akèrègbè wọn máa sọ bí tán máa fokùn sí lára wọn. Mi mọ̀ bóyá ẹ rántí lọ́jọ́ tẹ́ ẹ sọ fún mi pé wọ́n fẹ́ gbé yín lọ sí court.
Bẹ́ẹ̀ni, ẹ sọ pé wọ́n padà bọ̀. Ṣé wọ́n rí padà bọ̀ wọ́n yẹn débi pé máa à nígbà kíní kan máa fi kan ránṣẹ́ wá sọ̀dọ̀ mo ní láyé ilé yìí yẹn, ó di èèwọ̀ fẹ́mi láti wọ̀. Àwọn ọmọ tí kò bèrè lè ní káwọn ọmọ máa ní máa fi ran àwọn ọmọ ránṣẹ́ ilé yín tẹ bá da nǹkan sílẹ̀ pé mo fẹ́ wá, tèmi ò ready láti wọ̀.
Ẹ kàn ṣe sùúrù, ẹ fọwọ́ lẹ́rọ̀. Ọlọ́run máa tọ́ yín sọ́nà, but ẹ kàn ẹ má bá wọn argue, ẹ má bá wọn ṣe wọn kàn ṣe bá lẹ fẹ́ argue, ṣe fẹ́ sọ́ dìjà, kúlẹ̀kúlẹ̀ tó wà ń bẹ gangan ò ní yé yín.
Okay, sir.
Tẹ́ bá ti fọwọ́ lẹ́rán, tẹ́ bá ti ń wòran, àwọn fúnra wọn náà máa tì í lọ sókè, àwọn fúnra wọn náà máa fà á lọ sàlẹ̀. Gbogbo nǹkan ìbáwọn kan máa fà, ẹ̀kọ́ lẹ máa máa kọ́ lábẹ́
Ẹ ṣé sir.
ẹ̀kọ́ ni. Sọ ẹ̀kọ́ láti fọwọ́ lẹ́rán tẹ́ máa máa wòran.
Okay, sir. Ẹ ṣé gan sir. Ẹ ṣé o, mo appreciate torí ọ̀dọ́ kọ́ lára ẹ̀ láì ṣe yẹn.
Olúwa ṣeun mọ́.
Ṣé gan sir.
Yes, ma'am. Ah, mọ́mí Àníkẹ́, ṣe wà ń bẹ́? Káàrọ̀ mà. Mọ́mí Àníkẹ́. Ok, ó dàbí pé àwọn sì ní call lọ́dọ̀ tiwọn. So ẹ̀yin tẹ́ ẹ bá ní one or two things tẹ́ ẹ fẹ́ béèrè ní question, ẹ béèrè, ẹ béèrè, ẹ béèrè question yín. Mọ̀ pé a ti wà ní tó one already. Mi tètè bẹ̀rẹ̀ program lénìí due to àwọn ìrìnàjò tí mo sáré rìn ní àárọ̀ yìí. So Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe ní agbára Ọlọ́run. Viewers at home, ẹ continue láti power tap. Ẹ̀yin gifters ẹ bá wà ń bẹ̀, ẹ máa gift wa lórí ètò yìí, ẹ ní dààmú. Agbára àdínde máa fọhùn fún yín. Agbára Ọlọ́run máa fọhùn fún yín. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu, ẹ ní tọrọ ná, ẹ ní tọrọ lò, ẹ ní làkísà kẹ́yìn aṣọ. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu, ẹ ní tọrọ ná, ẹ ní tọrọ lò, ẹ ní làkísà kẹ́yìn aṣọ. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run láti wákàtí lọ, ọ̀run á bẹ̀rẹ̀ sí ní ṣe fún yín nírọ̀rùn. Bẹ́ẹ̀ bá wo wájú, ẹ máa ró lóore. Bẹ́ẹ̀ bá wẹ̀ ìwẹ́, ẹ máa ró lóore. Àtọ̀tún àtòsì báyìí lẹ ti máa máa bá ire pàdé láṣẹ Èdùmàrè. Ọ̀nà ìdímọ́jọ́ kó má la, ọ̀nà ò ní dímọ́ yín o.
Ẹ ní ṣìṣe, ẹ sì ní kàgbákò. Ọ̀nà ìdímọ́jọ́ kó má la. Gbogbo ohun tẹ́ ẹ bá ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run láti wákàtí lọ lórí ọmọ, lórí ọkọ, ọ̀run á bẹ̀rẹ̀ sí ní ṣe fún yín nírọ̀rùn. Ìyà ò ní jẹ yín o, ẹ sì ní kúkọ̀ wọ̀wọ́, ẹ ní ṣubú dànù láṣẹ Èdùmàrè. Bá a bá wo wájú, àánú ni. Bá a bá wẹ̀yìn wò, àánú ni. Àtọ̀tún àtòsì báyìí ni ẹyẹlé fi máa ń kórè wọ̀lú. Àtọ̀tún àtòsì báyìí ni wọ́n fi máa máa kórè wọnú ilé yín o látòní lọ ní agbára Ọlọ́run. Ọmọ ológo ìdílé yín ò ní ṣubú dànù ní ọ̀sán gangan. Ọmọ ológo ní ìdílé yín, ayé ò ní gbá ògo rẹ̀ wọlẹ̀ láṣẹ Èdùmàrè. Mediana ṣe wà ń bẹ́ ẹ káàárọ̀ máa.
Ẹlẹ́sẹ̀ yìí bá ṣe pé torí kinní kan bá ní kí n kọ́kọ́ bínú náà kí n tó sọ̀rọ̀. Àmọ́ mi ò fẹ́ bínú.
Ẹ má bínú o.
Ájì Ahmed lọ sọ̀rọ̀. Ájì Ayin.
Ah, mọ́mí.
Ájì Ayin Naija.
Ẹ má
Kẹ́ńjí ya Kẹ́ńjí.
Ẹ má bínú, ẹ ti change orúkọ ni. Ẹ
Wọ́n jí àwọn olè jí fóònù wọn wọlé mi, wọ́n kó àwọn fóònù, owó, gbogbo ẹ̀.
Láìláì.
Tí mo wá sí TikTok, tó ti former account mi yẹn, mi ò tètè get ẹ̀, mi ò mọ ọwọ́ rẹ̀.
Láìláì láìláì o.
Jẹ́ kó rí bẹ́ẹ̀. Mi ò wá mọ bí màá ṣe padà síbi ti tẹ́lẹ̀, mi ò rí live program yín ń wò mọ́.
Ah.
Create eléyìí kí n fi máa ṣeré yín. Mi ò mọ bí màá ṣe padà sí ti tẹ́lẹ̀ mọ́. Ẹ kú jọ́ mẹ́ta sà.
Àwa mà nìyẹn.
Àwọn ṣe mí lóore ń kọ́ gbogbo madam
Gbogbo wọn wà lálàáfíà mọ́.
Alhamdulillah. Ẹ sà.
Yes, ma'am.
Ẹ kú ètò látàárọ̀.
Àwa nìyẹn mọ́.
Mo wà lórí tẹ̀ ń ṣètò lórí Facebook, mo TikTok. Mi ò mọ bá ṣe ń join ti Facebook, àmọ́ mo mọ̀ pé padà wá sórí TikTok. Yes sir, ẹ dákun, láti jíjọ́ mẹ́ta mo ti fẹ́ béèrè ìbéèrè yẹn. Ó ń tó bí ẹ̀mẹ́ta nísìn tí mo bá sùn, mo lálàá àkọ́kọ́ pé à ń pín oúnjẹ níbì kan. So oúnjẹ yẹn, àmọ́ inú ewé là ń pín sí, à ń ha fáwọn èèyàn bíi pé ibi ìnáwó ni, a máa ń ha fáwọn èèyàn níbi ìnáwó yẹn nínú ewé, oúnjẹ funfun sí ni. So ìgbà tá a wá há tán, bí mo ṣe tají nìyẹn. That is first day. The second day again, mo tún lálàá pé obìnrin kan ń kọjá lọ sí, èmi àti obìnrin yẹn a máa ń kíra. So bá a ṣe wá kíra, àwọn ọmọdé kan wá ń jà ń bẹ̀ yẹn. Mo wá wo wájú obìnrin yẹn, mo wá rí kúlí tán máa ń ṣe onípẹlẹbẹ pẹlẹbẹ oníṣúgà yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo wá rí níwájú rẹ̀ tó dà sínú kíní ẹní mat, kíní àǹfà àwọn oní mat tán máa ń hùn yẹn. Àmọ́ ibi tírè rẹ̀, mi ò mọ bá ṣe máa ń pè ní Yorùbá. Ó ti yé yín sà?
Bẹ́ẹ̀ni.
Tó inú rẹ̀ ló wá da àwọn kúlí yẹn sí. Tó mo wá rí kúlí yẹn tó ń ṣe òróró, ó sìn dáadáa, ó ń ṣe dáadáa, òróró yẹn ń ṣe sìnsìnsìn lórí rẹ̀. Mo wá rí kúlí yẹn nínú àlá yìí, mo wá ń bira wípé ṣé àbí kí n fi kúlí ṣe sàárà ni, àbí wọ́n kàn fi hàn mí pé kí n ra kúlí ni? Mo ṣe tún tají nìyẹn. Tó wá di ní òní, mo sùn láti nǹkan bí 10, mo sùn títí di nǹkan bí just 30 minutes sleeping. So ọmọ mi tí mo ní issue pẹ̀lú bọ̀bọ́ kan tí mo ní ó fẹ́ ṣe first marriage, ṣe rántí fún ọmọ mi?
Bẹ́ẹ̀ni mọ́.
Tó mo wá rí bọ̀bọ́ yẹn lójú oorun. Bọ̀bọ́ yẹn gbé, ó wà lórí machine, ó gbé cooler dání. Then woman kan bẹ tó jẹ́ pé woman yẹn wú onígbẹ̀pẹ̀. So woman yẹn náà wá ń kọjá lọ, èmi wá sùn kalẹ̀ pé mo sùn sórí ọkọ̀ báyìí, ó wá rẹ olódì mi. So ńgbà tó rẹ olódì mi, woman yẹn wá ń gbọn ẹsẹ̀ rẹ̀ kúrò. Ó ń fi èkísà gbọn ojú ẹsẹ̀ rẹ̀ pé ìdọ̀tí kálẹ̀ yẹn fẹ́ gun machine. Ó wá máa nu eruku ẹsẹ̀ kúrò, ó wá fọwọ́ lé mi ní ẹ̀yìn. Ẹni bọ̀bọ́ yẹn wá sọ, wọ́n wá ń yínmú síra wọn pé, "À, lágbájá mà ló sùn síbẹ̀ yẹn."
Ọjà máa lọ torí bá a jí gan kò ní dá wa lóhùn. Wọ́n ní, "Àà, irú rádaràda wo èmi wá lọ́ wa gbọ́wọ́lé máa nu ẹsẹ̀." Mo ṣe kúrò ńbẹ̀ ni. Mo ṣe wá kúrò ńbẹ̀, mo wá rí bàbá àwọn ọmọ mi yẹn. Ó gbé mi, òun kàn gbé mi inú ọkọ̀, ó lọ já mi sí wípé ilé mi. Ọkọ̀ mi sì wà lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀gbẹ́ ọkọ̀ mi yẹn ló gbà kọjá. Ó fi ọkọ̀ yẹn gbé mi, ó fi gbé, ó wá já mi sílé wa. Àlá yẹn wá rí bákan lójú mi. So mo ní màá béèrè tọ̀sán yẹn nù tí mo lá. Torí látàárọ̀ dé, mo sùn, ó rẹ̀ mí, ó fẹ́ra díẹ̀. Mo lo oògùn àwọn supplement kan, so ó mú mi yàgbẹ́, so mo wá sùn. Mo wá ní bóyá torí sísùn tí mo sùn yẹn ló jẹ́ kí n lálàá pé ó rẹ olódì mi. So
Ẹ kún fún àdúrà, kò dáa kéèyàn máa lálàá lójú àlá pé ó rẹ òun lójú àlá. Ẹ kún fún àdúrà dáadáa. Ohun àlá kéèyàn máa pín oúnjẹ lójú oorun fún èèyàn. Àlá ìtúsílẹ̀ ni, àlá àánú ni, àlá ìbùkún ni. Nǹkan tó dáa ni kéèyàn máa lálàá pé èèyàn ń fún èèyàn lóúnjẹ lójú oorun. Ẹ̀yin ni wọ́n gbọdọ̀ fún jẹ lójú oorun.
Ẹ̀wọ̀n mi ò tiẹ̀ jẹ́ ńbẹ̀. Èmi mo wá ń ha Ọ̀gẹ̀dẹ̀.
Ẹ̀yin lẹ ń ha fẹ́yàn. So ẹ̀yin lẹ ń ha. Bẹ́ẹ̀ ṣe ń ha yẹn, sàárà wà níwájú yín o. Oúnjẹ tẹ ẹ há yẹn, oúnjẹ tẹ ẹ sè lójú àlá tẹ ẹ há yẹn, ẹ máa wá sè lójú alẹ́ ńsìn, ẹ máa fi gbàdúrà, ẹ há sáwọn èèyàn.
But mi ò wá mọ irú oúnjẹ yẹn. Oúnjẹ yẹn ṣà jẹ́ funfun, kò jọ èpo, kò jọ rice, gbogbo ẹ̀ ṣà wà bẹ́ẹ̀, àmọ́ mi ò mọ irú oúnjẹ yẹn, kò clear. Àmọ́ funfun ni láúláú wà nínú ewé ọ̀gẹ̀dẹ̀ báyìí tán fi.
Ẹ lọ sí ọ̀fadà, ọ̀fadà náà máa ń ká sínú ewé báwọn tó jẹ́ oúnjẹ tó common tí gbogbo àwọn èèyàn lè jẹ.
Ẹ́.
Ọ̀fadà rice.
Ìjọ́ wo gan mo ti ṣe, mi ò kódà mi ò mẹ̀kúrú ṣe débi ọ̀fadà. Nítorí mo ṣe èkuru, ó kàn jókòó kalẹ̀ ni. Mummy kan wá ní tó bá ti lékè omi pé ó ti ṣẹlẹ̀. Èmi náà tún rí bẹ́ẹ̀. Mo tún wá ṣe é again, mo rí pé ó dàbí ọ̀lẹ, mo ní tọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi jẹ́ bẹ́ẹ̀ o, mo fẹ́ fọwọ́ ara mi ṣe lónìí ni o. Àmọ́ mi ò mọ̀ sí o. Ẹ ṣàánú mi, ẹ bá ń gbà bẹ́ẹ̀. Mi ò mọ èkuru yẹn ṣe gan. Ah, á lọ kọ́ ọ̀fadà.
So ẹ kàn sí ọ̀fadà, ẹ kẹ́ pé fáwọn èèyàn.
Okay. Inú ewé yẹn náà ni màá gbé síbẹ̀.
Bẹ́ẹ̀ ni mà. Ó wá lè má jẹ gbogbo ẹ o, ẹ kàn lè, àwọn èèyàn tán bá súnmọ́ yín díẹ̀ lè ṣe sínú ewé. Eléyìí tó kù ẹ wá lè fi abọ́ pín fáwọn èèyàn.
Okay, ṣé wọ́n lè wá bá mi ṣe?
Oúnjẹ ni ẹ̀yin lè máa sè, ẹ lè pè àwọn aláṣẹ, wípé aláṣẹ lẹ fẹ́ lò.
Okay. Ṣé tí n bá wá rí ṣe bẹ́ẹ̀, ṣé mo lè ṣe rice àbí option mi wà?
Ẹ lè ṣe rice. Mọ̀ pé kó kàn jẹ́ oúnjẹ kan tó common tó tún máa unique ní, ẹ mọ̀ pé rice nǹkan tó common, but irú ọ̀fadà yẹn sìn kò fi bẹ́ẹ̀ common púpọ̀.
Okay. Tó ti kúlíkúlí yẹn ńkọ́ tí mo rí yẹn?
Kí lẹ wí mà?
Ti kúlí tí mo rí níwájú obìnrin yẹn.
Kúlíkúlí.
Ẹ.
Àwọn ìdí kankan náà ṣì ní pẹ̀lú àlá ilé ìtẹ́ ọkọ́ láyẹn.
Okay.
Sàárà yẹn náà ṣì ní.
Ó dáa sir. Ẹ ṣeun gan, mo dúpẹ́.
Yes, ma'am. Yá, ẹ jẹ́ kí n ama ok, mummy Okem. Ọmọ Okem ṣe wà ń bẹ̀ mà? Yes ma, ṣàlàáfíà lè wà. Viewers at home, continue to power tap. Yín gifters, ẹ bá wà bẹ́ẹ̀ máa gift wá o. Wọ́n wà lálàáfíà wa.
Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ bèèrè question kan.
Ok ma.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nípa ìpèsè mi lálàá rí, mo kàn máa rí pé ọkàn mi kàn lọ sí ṣé mo wá fẹ́ bèèrè pé ṣé kò contradict ara wọn, ṣé ó sì wà okay bẹ́ẹ̀?
Pé tọkàn yín bá ní kẹ́ ṣe pèsè.
Bẹ́ẹ̀ ni, mi ń lálàá rí pé bóyá ibi tí mo máa gbé sí, but mo máa wà disturb, ọkàn mi máa wà bẹ́ẹ̀ gan-an. Jẹ́ pé ìgbà tí mo bá dé kọ́kàn mi tó balẹ̀ láti sókè àti wù yàn jẹ́, nígbà tí nǹkan wù yàn jẹ́. So ọkàn mi máa ń wà bẹ́ẹ̀ gan láti sè, nígbà míì ó kàn máa wá bẹ́ẹ̀.
So ẹ̀yin ẹ
Bá ṣe tán, ara mi tó balẹ̀.
Ẹ̀yin náà tí mo réyàn tẹ́ ẹ jẹ́, so kò yẹ kí ẹ dúró wò.
Mo fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé message yẹn náà ṣé ó tally?
Kí ló mọ̀?
Mo fẹ́ bẹ̀rẹ̀ náà ni pé ṣé message yẹn náà tally?
Message ni, message ni. Nígbà tọkàn yín bá ti wà mẹ́, tọkàn yín ò kúrò. Sọ àwọn kan tán ní kẹfẹ́, àwọn kan tẹ́ ní kẹfí ṣe pèsè nìyẹn, so ẹ gbìyànjú kẹ́ ṣe.
Ìgbà míì ọkọ mi lè sọ fún mi pé kí n ṣe sàárà fún
Kí lẹ wí?
Àwọn abarapá.
Ẹ.
Onígbọ̀ngàn.
Ẹ.
Mo ní ṣé kò contradict tí ẹ bá ṣe sàárà fún wọn?
Rárá. Yeah, all viewers at home, ẹ jẹ́ kí n round up program yìí. A máa máa pàdé ní alẹ́ ní agbára Ọlọ́run. Ọ̀run máa gbàdúrà wa. A ti wà ní to one already. Gbogbo nǹkan tá a bá ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run lọ́lọ́run máa ṣe fún wa nírọ̀rùn. Ìyà ò ní jẹ wá o, a sì ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ìrìnàjò program àwọn ọmọ orphanage home wa, ẹ bá wa fi sọ́kàn. So Ọlọ́run á ṣìwé ìrántí kan gbogbo wa ní àṣẹ Èdùmàrè. A sì máa pàdé lálẹ́. Ẹ ṣé o.